Ọyẹ́ ẹ jẹ́ ká kí wọn lálẹ́ bí Ọ̀yọ́. A kì í rọ́bà fún lálẹ́ bí Ọ̀yọ́. Ọyá ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ́tọ́ lẹ́yìn. Pàǹdùkú bìsóòlù. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n fọ́ dá sọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá pọn ní, kọ́ba aládé ó lè rí òun jẹ ní. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà. Babaláwo ló dín bá pé kí wọ́n bá kù ṣe rìnrìn rìn. Kí wọ́n bá débi tí bílẹ̀ gbéyọ̀ wọ́n níjọ́sí. Ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbéyọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ gbogbo wọn tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́. Ńlọ́tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní. Ìlànà fàgọ́ ọ̀já níjọ́sí. Ọba ló tún tẹ̀láyé àtibọ̀ ọba. Ọ̀bọ kàkàndó. Adéwìnbí òsákẹ́kẹ́. Adéwìnbí òkọ́ture. Òbàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ Àkàndé. Ọba jíkẹ́ ìbò ṣèlérí. Ọba tá a rí tá a kákólákó tá a kọ́fà lọ́fà kápátá lórí apáta. Ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyọ̀ jẹ́ dúró de látàlú ọmọ ajá nílẹ̀ ran gangan. Èjì ọ̀bọ̀rọ̀ Aláàfin Àtìbọ̀ Ọ̀yọ́ ló kọ́kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Ají ṣe bí Ọ̀yọ́ làárí ẹ ṣe bí rọ́ni dáín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Fínísí lọmọ erin tí ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní kárìn ká sánpá ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́ bí Ọ̀yọ́. Òkú Àlàkẹ́ ọmọ àpòpọ̀ ràlú. Wọn àbá mẹ́rin sí wọn ògbóhùn erin ni. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu. Òkú ọmọ akatajà rodò. Òkú Àlàkẹ́ tẹ̀sọ́ sílẹ̀ wọn ò wá ẹni mọ́. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu. Àgbààgbà kọ́ bí máyẹn nísàlẹ̀ òkú. Elédùn lẹ́yìn ọmọ hàmú kóró hàmú kẹrẹ̀. Òjòwú ní kò lè wú yín mọ́. Ìrìn bàbá ẹ̀yìn ní ìjòwú ọkọ. Òkú ọmọ atakajà rodò. Abọ́bakú ń bẹ lálẹ́ bí Ọ̀yọ́. Oníkọ́ abọ́bakú dùn lóye. Ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo. Ọmọ bàkà bàkà nìkan àjìfà. Sálùjó ọmọ olókùn ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé. Abọ́bakú àbíkú kan bí ẹni rebi. Ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọ̀la. Mo dúró ọwọ́ mi ò tó sí. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Àwọn àgbàkan àgbàkan wọ́n ní kí n dọ̀bálẹ̀. Mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́. Gbogbo òsì ló wọ́dí ń lọ́wọ́. Ìṣí wọ́dí ń lẹ́nu. Oníkọ́ sálùjó ọmọ okùn ọ̀la. Ìgbà tí ṣe wọ́dí ń lọ́wọ́ wọ́dí ń lẹ́nu tán ni mo bá gbéṣin lọ́jà àwọn òrà. Mo gbéṣin lọ́jà àwọn òjẹ. Wọ́n ní ká tó jẹ ṣe àdọ̀bálẹ̀ ká. Nílé oníkọ́ sálùjó ọmọ okùn ọ̀la náà ni ọmọ afitọ̀ yẹyà tọ̀yẹyà ṣàlejò. Ẹsọ fọlọ́kùn ẹṣin Ìbàdàn kó má bolókùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́ mọ́. Èèyàn tí òbó bá kú ńlá mọ̀lólókùn ẹran ọmọ bàkàbàkà nìkun àjìfà. Ẹ ǹlẹ́ o, oníkọ́ ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ilé ọmọ abọ́bajókóṣó ẹ̀yin lọ́mọ abọ́bajáró oníkọ́ jìfà tán ikùn sì yọ bí aruru agúnyán pupa fàlejò pupa sálùjó sebẹ̀ pupa fàlejò pupa ojú ń tàlejò ojú ń tiyán nínú gbá ọmọ yọkọ̀tọ̀ nìkun àjìfà. Mo kí yín lálẹ́ bí Ọ̀yọ́, èmi kí yín lálẹ́ bí Ọ̀yọ́ sẹ́, ṣebí títí rí méje ńlá ọmọ olúkú ewu, ìlà ti rí lákó, ìkàn ti rí kàn wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀, ikọ́ nǹkan tó ti rí ó peku, bẹ́ẹ̀ ni ìwọ́ ti rí ó pẹja, ọkà bàbá ti rí tolóko, èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́, wọ́n ní bọ́mọdé ò bá mọ́kẹ̀ jẹun sí ti rí ní ti rí, òkè ní kó ti rí kó má wó mọ́kútọmọ rẹ̀ ní kúdẹ̀kù.
Yorùbá ló láṣà o. Àgbàṣàgà ẹ jẹ́ ká forí lẹ̀ wá. Orí àwù orí àdìdè jọ̀ìnjọ̀ìn. Ẹ̀wù ayọ̀wọ̀.
Tóò, mo tún kí wa o, mo mà kí wa bí mo ṣe ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ aládé, àkú bójú ọjọ́ ṣe rí o, àkú bí ojú ọjọ́ ṣe rí káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá, àkú ara fẹ́ra kù bàbá mi Aláàfin Ọ̀yọ́, Àtàndá ìtàn, Àtàndá ọba tó. Bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Àtàndá lọ o, Àtàndá lọ, Àtàndá lọ, Àtàndá àtàn ọba ńlá tó ṣe yí pé ó ń gbàdọ́bálẹ̀ ọba, ọba tó ṣe pé gbogbo ọba ń wárí fún lọ o, Àtàndá lọ.
Kábíyèsí rẹ̀ mú jẹ́ àjọyẹ̀ lọ́lẹ́sẹ̀ kan ṣàǹfàlà bàbá gbadé gorí ẹsẹ̀ bó ti jẹ́ sílẹ̀ bàbá Sanusi. Kátólẹ̀ kò sí àgúnwà àdánwò gbogbogbò kátólọ̀ bàbá àti ọdún.
Àtàndá ò lè dìde mọ́ o, ikú bàbá yèyé ti lọ.
Àpagbé o, bí Ṣàngó bá pani àpagbé o, àpagbé o, bí Ọya bá pani àpagbé ní jẹ́. Àpagbé o, mo ní ẹni ìkọ̀kan náà bá pa àpagbé. Àpagbé o, ẹni òkú bá pa àpagbé ni. Bí Adéyẹmí Láìwọlá bá pa ní àpagbé ni. Ọmọ àpàjọ wọ́pọ̀ ẹni rẹ̀ ní kọ́. Alábàjá ìyálọ́lẹ̀ Ọ̀yọ́ tó ń jó ní tuntun náà Aláàfin Ọ̀yọ́ kúkú jó. Ikú bàbá yèyé aláṣẹ ìkọ́ gangan ló sà. Ọ̀ọ́dì ọmọ kú, ọmọ àrùn, ọmọ òkú, ọmọ àdánù. Ikú tí kọ́ ọmọ tí bàbá dúpẹ́. Àrùn tí sọmọ tí ìyá ò gbọ́dọ̀ pín ní. Ọmọ kú tí kò gbọ́dọ̀ pa. Àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe. Òkú tó kò gbọ́dọ̀ ṣe bàbá yín. Ọmọ àkóbá ní ọmọ àdábá òde.
Àtàndá àtàn, Àtàndá ọ̀rọ̀, ọmọ kú, ọmọ òfò, ọmọ àrùn, ó lọ o. Ikú bàbá yèyé ó lọ o, ó lọ láàrin wa. Ikú bàbá yèyé ó lọ o, ó lọ láàrin gbogbo ọmọ Odùduwà. Àtàndá lọ o, Àtàndá lọ.
Mo jẹ́ àjọyẹ̀ Ọ̀yọ́ lẹ́sẹ̀ kan Ṣàngọ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ bó ti ṣe sílẹ̀ bàbá Sanusi. Kátóré kò fi àgúnwà àdánwò gógógó kátóró bàbá àti ọdún oníkan ní kéṣe. Ìgbà tí ìrọ́bà bí o ẹ̀rú bá mi lẹ́yìn bẹ́ẹ̀ lápàdé ẹ̀mí alólòdù fi èrè Ṣàngọ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ bó ti ṣe sílẹ̀ bàbá Sanusi á sínú lọ́tí.
Mò ń bọ̀, kíní yóò jáde tẹ́ mi lọ́rùn dáadáa, kò jáde tẹ́ mi lọ́rùn, kò jáde tẹ́ mi lọ́rùn. Ṣé a gbàgbé pé ní ìdájí kùtù hàì ilé mo ṣe ètò tí mo sì jọyè wáyé pé ọmọ Odùduwà, ọmọ Ọ̀rànmíyàn, ọmọ Àjàkà, ọmọ Àjàgbó, ọmọ Abíọ́dún, ọmọ Àtìbà, ọmọ Adéyẹmí, Lámídì Ọláyíwọlá Adéyẹmí Àtàndá, ikú bàbá yèyé, ọba tó Aláàfin Ọ̀yọ́ ti lọ o, ó ti lọ o.
Aláṣẹ ìkọ́ gangan ló sà. Ọ̀ọ́dì ọmọ kú, ọmọ àrùn, ọmọ òkú, ọmọ
Ikú mú òrìṣà lọ láàrin wa o. Ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ torí wípé ní gbogbo ọ̀sẹ̀ tó lọ, kébékébé ni bàbá ń ṣe, bẹ́ẹ̀ tàwọn akọni ṣe rí, bẹ́ẹ̀ tàwọn àkàndá èèyàn ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́, àmọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí i tó ṣe pé gbogbo ojú ìtàkùn káàkiri ni wọ́n ti ń rí i, wọ́n gbàgbọ́ pé lóòótọ́ ìní ikú bàbá yèyé ti lọ lóòótọ́, ìní ikú bàbá yèyé ti lọ lóòótọ́.
Ọmọ ọmọ Abíọ́dún tó bímọ mẹ́ta mẹ́ta ọ̀hún ti ìjọba àtìkọ́ ọba lálìkòlù ọba Adéyẹmí ọba Àtàndá ló fi ìkẹta bàbá tó bí Láìwọlá Àtàndá tó jọba ní gbogbo Ọ̀yọ́ lòdùn gbà. Àbá rí wípé Aláàfin òní kí wọn ká máa wá ọlọ́ ọlọ́lá kiri ọba Ọ̀yọ́ òbí yàn.
Ọ̀rọ̀ ò ní pọ̀ lálẹ́ yìí, ọ̀rọ̀ ò ní pọ̀, ọ̀rọ̀ ò ní pọ̀. Tá a bá sọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́, tá a bá sọ̀rọ̀ nípa ìlú Ọ̀yọ́, tá a bá sọ̀rọ̀ pé báwo ni ti Ọ̀yọ́ ṣe jẹ́ káàkiri àgbáyé, káàkiri àgbáyé wọ́n ti mọ Ọ̀yọ́ o, torí pé Ọ̀yọ́ gangan ni agbára gbogbo ilẹ̀ Yorùbá ó tù òjìrè wà. Tá a bá sọ̀rọ̀ nípa ká dáàbò bo ilẹ̀ Yorùbá, ká pàṣẹ nílẹ̀ Yorùbá, ká sọ̀rọ̀, Ọ̀yọ́ ńlóní nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ńlóní.
Bàbá gbadé gorí ẹsẹ̀ bó ti ṣe sílẹ̀ bàbá Sanusi. Kátóré kò fi àgúnwà àdánwò.
Láti dáàbò bo ilẹ̀ Odùduwà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Ọ̀yọ́ ti fi ojú winá. Ọ̀pọ̀lọpọ̀ ọba Aláàfin Ọ̀yọ́ ni ló sì ti fi ẹ̀mí wọn lélẹ̀ fún láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Kódà Aláàfin tó gbẹ́sẹ̀ kẹ́yìn Ní ọdún 1835, ìyún Aláàfin Olúkúewu, Olúewu, tó ṣe yí pé ọwọ́ ogun Fúlàní ló kú sí. Àsìkò ń bọ̀ tí wàá sọyà Aláàfin tó kú sógun àti kí ní pa wọ́n lógun láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Aláàfin a máa lọ sógun, Aláàfin a máa lọ sógun.
Bí Ọya bá pààyàn, àpagbé ní jẹ́. Àpagbé o, mo ní mo jẹ́ nìkan.
Ibi tí a kọ́kọ́ gbé Ọ̀yọ́ àkọ́kọ́ sí, Ẹyẹ Hó, tá a kọ́kọ́ gbé Ọ̀yọ́ àkọ́kọ́ sí, ọkọjá odò Jẹ́bà, ọkọjá odò Jẹ́bà, Ẹyẹ Hó. Ní ìgbà náà ni àwọn Òwu ni wọ́n ń ṣe àkóso. Òwu ló ń jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, tí agbára àwọn Òwu tó sì dé ìpínlẹ̀ Kaduna tòní, ọwọ́ ìpínlẹ̀ Kaduna gbọ̀n. Àwọn Òwu, tí ẹ bá gbàgbé lòmí ò lè mọ̀ yé wa. Àwọn ìran kan bẹ tá à ń pè ní Gòbírí, tá à ń pè ní Gàǹbàrí. Dọ̀là ọ̀lọ́lá wọn mọ̀ yìí pé Yorùbá kópa nínú ìdàgbàsókè àwọn. Wọ́n ń bẹ láàrin àwọn Haúsá lónìí, àwọn tá à ń pè ní Gàǹbàrí. Dọ̀là ni wọ́n gbà pé ọmọ ìyá làwa àti wọn. Ọ̀rọ̀ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn.
Àdábá òde, àdábá adé ọba.
Ó pẹ́ kí wọ́n tó gbé Ọ̀yọ́ kúrò ní Ẹyẹ Ó, wọ́n tún gbé lọ sí Ọ̀yọ́ Kàtúngà, wọ́n tún gbé lọ sí Ọ̀yọ́ Kàtúngà.
Tí bàtìjà tí kò ní bá fẹ́ ni.
Ó tún yá, wọ́n gbé Ọ̀yọ́ kúrò ńbẹ̀, wọ́n padà sísàlẹ̀, wọ́n padà sísàlẹ̀. Ìlà wa fi ní àwọn Ọ̀yọ́ bíi Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ Kìsì, Ọ̀yọ́ Tisakíla lónìí. Abẹ̀sí ní àwọn Ọ̀yọ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kó tó wá di pé àgbé Ọ̀yọ́ dé Ọ̀yọ́ Àtìbà tòní, tí Aláàfin Àtìbà gbé wá nígbà tí àwọn ìyọnu àwọn Fúlàní pọ̀ tí wọ́n ń gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́.
Àfikà ló ń mọ̀ ní Ọ̀yọ́ jẹ́. Ajíṣe bí Ọ̀yọ́ làárí. Ìran bàbá yìí ẹsẹ̀ bí.
Ọ̀yọ́ Àtìbà tá a wá wà lónìí, bàbá tó bí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀ ńlọtẹ Ọ̀yọ́ Àtìbà. Àgọ́ Ọ̀já ńlọ́kọ́kọ́ ń jẹ́ Ọ̀já gangan lẹni tó tẹ ìlú yìí, Àgọ́ Ọ̀já ìní. Nígbà tí ó di pé Aláàfin Àtìbà ọjọba ìní, Aláàfin Àtìbà, lẹ́yìn ìgbà tí Aláàfin Àtìbà gbéṣẹ̀, ọmọ rẹ̀ kan jẹ ọba, à ń pè ní, a máa ń pe orúkọ rẹ̀ ní Adélù. Aláàfin Àtìbà ńlọ́pa àṣà wípé tí Aláàfin bá ti kú, kí àrẹ̀mọ kọ́mọ bọ́ba kú. Ọ̀pá rẹ pé ìwà ẹranko gbáà ni, ìwà tí ò bójúmu ni, tí èsì ṣe ara àṣà wa nílẹ̀ Yorùbá. Torí wípé ní ìgbà tí bàbá wa àgbà Ọ̀rànmíyàn kú, Àjàká ọmọ rẹ̀ ńlọgòróyè. Nígbà tí wọ́n lé Àjàká, wọ́n pe Ṣàngó wá. Nígbà tí Ṣàngó tún wàjà, wọ́n pe Àjàká wá. Nígbà tí Àjàká gbéṣẹ̀, àrẹ̀mọ rẹ̀ ló goróyè. Báyìí la ṣe ń bá a bọ̀ kó tó di pé àwọn Ọ̀yọ́mèsì wọ́n gbé ọ̀tẹ̀ àti rìkíṣí àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun dé, kí wọ́n tó mọ̀ ní kí àwọn àrẹ̀mọ ọmọ bá ọba kú. Nígbà tí Aláàfin Àtìbà tó sọ Àgọ́ Ọ̀já di Ọ̀yọ́ tá ń pè ní Ọ̀yọ́ Àtìbà di òní, ńlọ́pa àṣà yìí rẹ́ ní ìgbà ayé Baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde, tí Ìbíkúnlé ti ń jẹ́ balógun nìbàdàn, tí Ògúnmọ́lá ń jẹ́ ọ̀tún balógun. Ìní pa àṣà yìí rẹ́ pé èèwọ̀ ni o, ó ti di èèwọ̀, a ti padà sí ìlànà ti láéláé. Èèwọ̀ ni wípé àrẹ̀mọ ò gbọ́dọ̀ bá Aláàfin kú. Torí náà, tó bá rò pé abọ́bakú kan bẹ lọ́yọ̀ọ́, ń tanra rẹ ni, kò sí gbogbo rádaràda mọ́. Ẹ̀bọ́n bá ṣe wẹ̀yìn bòmí ẹ̀ lè ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lèmi ń sọ o, ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa, bọ́ba tiwa bá kú, àwa èége lórí, àège lápá, àèkó fún rẹ̀. Á sin ọba pẹ̀lú ìlànà bó bá ṣe tọ́, bó bá ṣe yẹ. Ìyún náà ń pè ní ìlọsíwájú. Torí pé àṣà pé à ń yọkan ọba, à ń gé apá ọba, kò é ṣe àṣà Yorùbá. Mo ti máa ń sọ ọ́dà, ẹ bá ń béèrè pé ńgbà tí Odùduwà bàbá yín jọba, ọkàn táwọn yọ fún Oòduà tó Oòduà jẹ́ o, orí táwọn gé fún Oòduà tó jẹ́ o, orí ọba wo ni wọ́n gé fún un? Gbogbo àṣà rádaràda tí èsì àṣà wa, gbogbo ẹ̀ ló ti ọ̀pọ̀lọpọ̀ ti parẹ́, àṣẹ́kùbọ̀ rẹ̀ ó tó ń parẹ́ lọ.
Ọ̀pẹ àfẹnáà bí Ọ̀yọ́ ọmọ máa bí ọdún.
Bákan náà, mo fẹ́ ká mọ̀ yìí pé Ọ̀yọ́ Àtìbà yìí, ẹ̀yìn náà ni lẹ́yìn ìgbà tí Aláàfin Adé Àtìbà tó gbéṣẹ̀ tán, tó ń ṣe ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú, ọmọ rẹ̀ Adélù ńlọjọba. Lẹ́yìn ìgbà tí Adélù lọ tán, iná ẹ̀ ni Aláàfin Adéyẹmí àkọ́kọ́ jẹ. Adéyẹmí Àkọ́kọ́ ó jẹ. Lẹ́yìn ìgbà náà wá, ọmọ ẹ̀mí náà tún jẹ Adéyẹmí kejì, jẹ Adéyẹmí kẹta ẹ̀ ẹni bàbá wa tó gbéṣẹ̀. Sáà ìgbà pé mo wọ́n sọ fún wa pé bàbá wa Adéyẹmí kejì, bàbá tó bí bàbá wa tòní tó gbéṣẹ̀, ilé tiwa ẹni wọ́n ti bí ìyá tiwọn ní Òkè Adúnímọ̀tàlà nìbàdàn. Ilé tiwa, ẹ̀jẹ̀ kan náà ní àjọ ní ilé tí ò rújú. Bákan náà tí mo fẹ́ ká mọ̀ dájú ni wípé àìfi ifá mú ọba lọ́yọ̀ọ́, àìfi kò sí nílànà ti Ọ̀yọ́ látijọ́ tí ayé ti dáyé tá a ti tẹ Ọ̀yọ́ láti kan bí ó ti lọ bí 1000 ọdún kan. Kò sí ní tó kan Ifá nínú pé àjọba lọ́yọ̀ọ́, kò sí ní tó kan Ifá nínú pé àjọba lọ́yọ̀ọ́. Torí pé nígbà ayé Aláàfin Onígbògí tí ń ṣe Aláàfin keje ni wọ́n kọ́kọ́ mú Ifá wá sí Ọ̀yọ́ láti ìlú Ọ̀tà. Ìlú Ọ̀tà kan náà nípínlẹ̀ Ògùn, ìlú ìṣẹ̀ǹbáyé ni. Ọ̀yọ́ kọ́ wọ́n nítorí pé àwọn ò lè máa bọ èkùọ́, torí pé ìkìn Ifá yìí tá a fi máa ń lo ọ̀pẹ̀lẹ̀, tá a máa ń lo owó ẹyọ lónìí, ìkìn Ifá èkùrọ́ ni. Ọ̀yọ́ rí gẹ́gẹ́ bí nǹkan wọ̀ sí pé àwọn làwọ̀ wàá máa forí balẹ̀ fún èkùrọ́ lásán tí wọ́n fi ń fo epo pátá ń jẹ. Wọ́n kọ̀ yí pé àwa ti lajú ju gbogbo eléyìí lọ. Wọ́n kọ̀. Torí náà, lẹ́yìn ìgbà tí ogun Ìbàrùbá tó kọlu Ọ̀yọ́, ìní wọ́n ẹ̀sẹ̀ wá láyé Aláàfin Òfinràn, ìní wọ́n ẹ̀sẹ̀ wá gba Ifá wọ inú ẹ̀sìn ìbílẹ̀ Ọ̀yọ́ nígbà ayé Aláàfin kẹjọ, láyé Aláàfin kẹjọ. Síbẹ̀ náà o, látìgbà tó ti ń bọ̀ tó fi dórí Aláàfin kẹjọ àti lẹ́yìn rẹ̀, kò sí tó kan Ifá pẹ̀lú pàjọba lọ́yọ̀ọ́. Àrẹ̀mọ ní í jọba, ẹ̀jẹ̀ kan péré náà ni. Kì í ṣe pé tẹ́nìkan bá kó ẹja lọ ní ìdílé kan, ẹ bá ti wà lórí àpèrè, ọmọ rẹ̀ àkọ́bí lọ́kùnrin ó ti kú oríire wípé automatic ticket ló ti ní láti jọba. Gbogbo àwọn ọba tó ti ń jẹ́ bọ̀, àwọn ọmọ tiwọn kò sí tọ́kàn wọn pa pé wọ́n jẹ Aláàfin níjọ́un. Bẹ́ẹ̀ ṣe ń tó bọ̀, kọ́ba lè yé, kọ́ba lè yé, ẹjẹ́ ń gbé, ẹjẹ́ ń gbé kó lè yé wa. Ní tí mò ń sọ fún wa ni wípé láti gba ayé Aláàfin Ọ̀rànmíyàn, bí wọ́n ṣe gbé ni wípé Aláàfin Ọ̀rànmíyàn, ọmọ tó ń bá bí tó bá jẹ́ àkọ́bí rẹ̀ lọ́yọ̀ọ́, ilé ọ̀jọba Àjàká. Ṣùgbọ́n bá wọn lé Àjàká kúrò lórí àpèrè tí wọ́n pe Ṣàngó wá, Ṣàngó ní kinní wọn ọba máa wá láti ìran rẹ̀. Àmọ́ ńgbà tó ṣe gbé Ṣàngó wá ìjà, wọ́n pe Àjàká padà wá. Ló wá di pé Àjàká láì èjì Àjàká ni. Nígbà tájàká náà lọ, àrẹ̀mọ rẹ̀ lọ́kùnrin ńlọgọlóyè. Wọn ò mú nínú àwọn ọmọ Ọ̀rànmíyàn míì mọ́, wọn ò mú Òkò, torí Ọ̀rànmíyàn òkò ń bẹ, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ lọ́jọ́ iwájú, wọn ò mú. Ló wá jẹ́ wípé láti àrẹ̀mọ, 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 wípé èmi mo jókòó yìí o, tí n bá gbèsè, àrẹ̀mọ mi ní ọ̀jẹ́, tàrẹ̀mọ mi náà bá tún jẹ́, tó náà bá tún gbèsè, àrẹ̀mọ tiẹ̀ náà ní ọ̀jẹ́. Ìbá wàá bímọ 20, kì í ṣe pé wọ́n wàá wò pé ọfẹ́ kangun wa bẹ́ẹ̀ ṣe ń ṣe é bọ̀ nu. Nígbà ó yá, wọ́n ba ìlànà jẹ́. Nígbà wọ́n ba ìlànà jẹ́ títí títí, nígbà ayé Basọ̀run Gáà, ó di afọbajẹ afọbapa. Nígbà tí wọ́n ba ìlànà jẹ́, tẹ́ fi ba ìlànà jẹ́ ni wípé àwọn àrẹ̀mọ wọ́n máa ń ṣekú pa Aláàfin. Wọ́n ti mọ̀ pé àwọn làwọn òkú jọba. Táwọn bá da ìjọba bàbá àwọn rú, bàbá àwọn bá fi lè wàjà, àwọn ò fi lè bọ́ sórí àpèrè. Àwọn Ọ̀yọ́mèsì wá rí i pé ẹ̀ẹ́n ṣé nítorí tẹ́ fi ń dán eléèwò ní ọ̀dà ẹ̀ẹ́gbà, táláàfin bá ti wá wàjà, èyí náà gbọ́dọ̀ bá láàfin kú. Wọ́n wàá wọnú ẹlòmíì, wọ́n wá tó fi ń jọba, wọ́n tún gbé ìlànà míì wá. Dimension yẹn wọ́n wá ń lò ó bọ̀ títí títí. Nígbà wá di ayé Aláàfin Àtìbà, òun wá parẹ́ pé ẹ̀wá o, àwọn babalóje èso àjàrà kíkan, àwọn ọmọlẹ́yìn sì ń kan. Àwọn àrẹ̀mọ ìjọ òun ọ̀dà, àrẹ̀mọ tèmítẹ̀mí ń wò Adélù, àrẹ̀mọ dáadáa ni, kí ni yóò kú sí? Ló fi wá wá tìlẹ́yìn Ìbàdàn gbà náà, wọ́n fi wá pa àṣà ńrẹ́. Ló fi wá jẹ́ pé lẹ́yìn ìgbà tí Aláàfin Àtìbá gbéṣẹ̀, àrẹ̀mọ Adélù ló tó wá ní oríire tó láti jẹ Aláàfin Ọ̀yọ́. Àmọ́ ńgbà tí àrẹ̀mọ Adélù náà wàjà, ọmọ rẹ̀ wọn ò jọmọ rẹ̀ ó jẹ́ àbúrò rẹ̀ Adéyẹmí àkọ́kọ́ yìí ló jẹ́. Lọ́wọ́ á di wípé à ń gbé lọ sínú gun nígun eléyìí tá à ń bá bọ̀ ní òní. Àmọ́ níjọ́un èyí ni mo sọ pé kò sí ń tọ́ kan Ifá. Nígbà tí wọ́n wá di pé a tún gbé sí pé ká máa wò èèyàn, àwọn Ọ̀yọ́mèsì wọ́n wàá jókòó, àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n jókòó, wọ́n sì gbé ìlànà kalẹ̀. Yìí tí ìfẹ́ tẹnu bọ ọ̀rọ̀ dáadáa.
Ni wọ́n wàá gbé ìlànà kalẹ̀ pé bó láṣẹ jẹ ọba Aláàfin Ọ̀yọ́. Tòótọ́ nìkan bá lóun kó ifá kan jọ ẹ, Aláàfin ti kú, àwa ń dá ifá kan. Irọ́, irọ́, ẹ mẹ́jẹ̀ wọ́n gbé yín mọ́ra. Ẹ bá níta ẹ sọ bẹ́ẹ̀, sọ pé ààrẹ òpìtàn ni. Kò sí tó kan ifá nínú ìlànà jíjẹ Aláàfin Ọ̀yọ́. Ẹ má sì mí gbọ́ o, mi ò ní kò sí tó kan fá nínú ìlànà jíjẹ ọba nílẹ̀ òtù òjìrì àbílẹ̀ Oòduà àbílẹ̀ Yorùbá o. Àní nínú ìlànà ti Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ mò ń sọ o. Nílẹ̀ Èkìtì wọ́n lè lo fá, nílé Ifẹ̀ wọ́n lè lo fá. Nílé Ifẹ̀ ńjọ́ nígbà tá à ń lo Olúfẹ̀, kò sí tó kan fá. Wọ́n máa ń yí ipò ni, olóbìrí ipò ni, wọ́n ń rotate ẹ̀ ní. Ọ̀rọ̀ bòmí ìlèyùn nígbà ọ̀rọ̀ bòmí ìlèyùn. Ṣùgbọ́n lọ́yọ̀ọ́, wọ́n èé fifá yan ọba lọ́yọ̀ọ́. Nìbàdàn, wọ́n èé fifá yan ọba. Bẹ́ẹ̀ mọ gbogbo ẹmọ ti Ìlaró, ọdún mẹ́ta mẹ́ta ni ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ máa ń yan olú fún wọn ní Ìlaró. Àwọn ìlànà ń bẹ. Ifá kìí ṣe ẹ̀sìn gbogbo ilẹ̀ Yorùbá báwọn èèyàn ṣe ń rò lónìí. Kìí ṣe ẹ̀sìn gbogbo ilẹ̀ Yorùbá. Ó lójú ìgbà tó débì kọ̀ọ̀kan, tó débì kọ̀ọ̀kan, tó débì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹni tí ò bá mọ ìtàn, èyí ni mo máa ń sọ fún yẹn nígbà táwọn kan ń kóra wọn jọ ń orílẹ̀ kọ̀ọ̀kan. Àwọn Èkìtì, àwọn wọn ní fá dẹ́ẹ̀dì dọ̀la fá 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 kìíní kan, fá ẹ̀, Fáyẹmí, Fádípẹ̀, Fáṣe kìíní kan kò tán nínú orúkọ wọn ní ilẹ̀ Èkìtì. Bàbá kúkúrú òkè gẹ̀tì, Ifá ọ̀tán nínú orúkọ wọn. Ọ̀nà bòmíì nu, ọ̀nà bòmíì nu ìníta. Ẹ rí i pé ńgbà tí wọ́n sa nǹkan lu Odùduwà tójú rẹ̀ fọ́, ìní ọba Ọ̀tún Èkìtì ni ló fi bá wá ẹni tí ó la ojú rẹ̀ wá, tó lọ wá Ọ̀rúnmìlà wá nígbà náà. Ọ̀rọ̀ pọ̀ ń bèèrè, ẹ má jẹ́ wọnú ẹ̀. Torí náà, nígbà tí Aláàfin Ọ̀yọ́ bá wá gbéṣẹ̀, táwa ni àkóso Ọ̀yọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀? Ibi tí ọ̀rọ̀ wá wà nìyí. Ta ni àkóso Ọ̀yọ́ ń bẹ ní ọwọ́ rẹ̀ tí Aláàfin Ọ̀yọ́ bá gbéṣẹ̀? Ẹ rí wípé lọ́pọ̀lọpọ̀ gbà mo máa ń sọ fún àwọn èèyàn, àwọn tí ọ̀rọ̀ òye, àwọn tí ọ̀rọ̀ òye, mo máa ń sọ fún wọn. Àwọn èèyàn máa sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò lólórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Mo lẹ́yìn tẹ́ ń pa àlọ́ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, olórí ẹ̀ṣọ́ Aláàfin. Ẹ má fi military, ẹ má fi wé police, ẹ má fi wé civil defence, ẹ má fi wé DSS, ẹ má fi wé migration, ẹ má fi wé custom. Ológun ó yàtọ̀ sí security. Ẹ má fi wéra wọn, ẹ má fi wéra wọn. Olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá òun ní Basọ̀run Ọ̀yọ́. Igbákejì Aláàfin Ọ̀yọ́ òun ní Basọ̀run Ọ̀yọ́. Òun náà sì lólórí àwọn Ọ̀yọ́ Mèsì. Níbi tí Basọ̀run Ọ̀yọ́ lágbára dé, fún àpèjúwe, tí Aláàfin àwọn méje ní àwọn Ọ̀yọ́ Mèsì tọ́lọ́ba ní kí n rántí Basọ̀run fúnra rẹ̀, Lágùnà, Akínikú, Alápinni, Sàámù, Asípa, ẹ̀rán mi létí ìkeje, ó kù ìkànjá fi pé méje ni wọ́n. Tọ́lọ́ba ní kí n rántí, méje ni wọ́n, ó kù kan. Kí n máa fẹ́ sọ̀bọ̀ ní wípé àgbẹ̀ Aláàfin fún àwọn méjèèje ní ẹ̀bùn bóyá ₦10 million ní o. Ẹ̀yin Ọ̀yọ́mèsì o, ẹgbà, mo fún yín lẹ́bùn mílíọ̀nù 10. Wọ́n dá owó sí méjì ọgbà ọgbà. Báṣọ̀run Ọ̀yọ́, Ibà Ọ̀ṣọ̀run Ọ̀yọ́ yóò gbé 5 million, mílíọ̀nù 5 òun nìkan ọ̀dà gbé. Mílíọ̀nù 5 tó kù ní gbogbo àwọn Ọ̀yọ́mèsì ó pín láàrin ara wọn. Tó bá ṣe pé mílíọ̀nù 12 ni mílíọ̀nù lion share ìní Basọ̀run Ọ̀yọ́ ò ní, mílíọ̀nù 6 ìní Basọ̀run ni ó gbé nínú mílíọ̀nù 12. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yòókù wọ́n wàá pín ní mílíọ̀nù kọ̀ọ̀kan. Basọ̀run jìnnà sí wọn tefetefe tefetefe, bí ìgbà tí sánmọ̀ bá jìnnà lẹ̀. Torí náà, Basọ̀run lolórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, òun sì ní igbákejì Aláàfin Ọ̀yọ́. Ó ní adé tiẹ̀ tí máa ń dé, ó sì ní èjìgbà ìlẹ̀kẹ̀ tí kò sí olóyè kan, kódà Kakanfò tó bẹ́ẹ̀ kó lò ó. Léjìgbà ìlẹ̀kẹ̀ tó máa ń lò tó sì pé òun àtàláàfin Ọ̀yọ́ nìkan wọ́n lè lò. Bákan náà ní Basọ̀run, ó tún wá ní kí ni o, ó ní àwọn ìlàrí. Báláàfin ṣe ní ìlàrí, lòun náà ní ìlàrí. Ìlàrí tiẹ̀ kò ní pọ̀ tó ta láàfin ni. Kò sí olóyè kankan nínú gbogbo Ọ̀yọ́mèsì tó tún gbọ́dọ̀ ní ìlàrí mọ́.
Tó tún gbọdọ̀ ní ìlàrí mọ́. Ibi tá a tún ti rí ìlàrí ni ọ̀dọ̀ Ọlọ́fà, bàbá mi Ọlọ́fà, kábíyèsí Ọlọ́fà mẹ́jọ, ọmọ Ọlálọ́mí, ọmọ abísùjókòó ìjàkadì lóru Ọ̀fà. Ẹnìkan ló tún lè ní ìlàrí, ló tún lè ní ìlàrí. Bákan náà, a máa ń pe ìyàwó Aláàfin Ọ̀yọ́, ọba Aláàfin Ọ̀yọ́ ní ayaba. A sì máa ń pe ìyàwó àwọn ibà Ṣọ̀ún Ọ̀yọ́ ní ayínba, ayínba. Nítorí náà, ẹ̀hẹ́n, àsìpa ẹ̀ka rè láì àsìpa. Torí náà, tí Aláàfin Ọ̀yọ́ bá wá gbéṣẹ̀, tí Aláàfin Ọ̀yọ́ bá gbéṣẹ̀, ètò kù tá a ṣe ni pé Basọ̀run ìní ó ṣe kí ni o, ìní àkóso Ọ̀yọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀. Láti òwúrọ̀ ní tí ikú bàbá yèyé ti gbéṣẹ̀, iná ní bàbá wa Basọ̀run Yusuf Akínadé Ayọ̀ọ́lá ni ló ti di adelé Aláàfin Ọ̀yọ́. Torí náà, mo sífìlà fún Basọ̀run Ọ̀yọ́ o. Basọ̀run Yusuf Ayọ̀ọ́lá Akínadé ìní alákòóso Ọ̀yọ́. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Basọ̀run òní alákòóso Ọ̀yọ́. Kódà níjọ́un, nígbà tó ṣe pé bàbá sọmọ la máa ń ṣe, tó bá ṣe wípé Aláàfin kan gbéṣẹ̀, kò bóyá ìyàwó rẹ̀ wá ń bẹ nínú oyún tó fi gbéṣẹ̀, Aláàfin Basọ̀run ní ọmọ délé tí yóò fi bímọ. Nígbà wọn bá wá bímọ tán, Basọ̀run náà ní ọmọ délé tí ọmọ wọn ò fi pé ọmọ ọdún 9 kó tó lè máa jókòó lórí àpèrè. Nígbà bá wá ń jókòó lórí àpèrè, Basọ̀run àti ìyá rẹ̀ ni wọ́n máa ràn lọ́wọ́ láti ṣe àkóso ìlú. Gbogbo ẹjọ́ tí wọ́n bá máa dá, tó bá fi lè jókòó lórí àpèrè ní ọmọ ọdún 9, Basọ̀run àti ìyá rẹ̀ wà ń bẹ̀, wọ́n ó sì máa bùn gbọ́ ẹjọ́ tó bá sì dá. Ibi tó wá lé sí nìyí, bó ṣe wá jẹ́ ọmọ kékeré o, tó bá ní pé ẹ lọ pa, wọn ò gbọdọ̀ yí ẹsẹ̀ rẹ̀ tó bá ti wà lórí àpèrè. Ìdí náà fi sọ wípé ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ẹjọ́ tí wọ́n bá gbé wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ó ti jẹ́ kó yé a pé ó kéré ní nígbà náà. Báṣọ̀run Ọ̀yọ́ ìní alákòóso ilẹ̀ Yorùbá yóò ti wá yé yín nìsẹ́yìn tẹ́ máa sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò lólórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Òun kọ́ o, torí pé Báṣọ̀run gangan lólórí gbogbo ogun ilẹ̀ Yorùbá. Ìtumọ̀ balógun ni ìbalógun. Báṣọ̀run la máa ń pè ní ibà, ibà Ọ̀ṣọ̀run làpèjá rẹ̀. A lè pè ní ibà, a lè pè ní Ọ̀ṣọ̀run, a sì lè pè ní ibà Ọ̀ṣọ̀run. Ibà rẹ̀ wá ní ìbalógun. Gbogbo ìlú kọ̀ọ̀kan ni ó ní balógun. Kódà gbogbo àwọn ìlú tí ò ní balógun tẹ́lẹ̀, ní ọdún 1838 ìní Aláàfin Àtìbá ṣe ìpàdé pé gbogbo ilẹ̀ Yorùbá tí ò ní balógun, kí wọ́n ní balógun. Ìdínú tí balógun fi wọ Ìwó náà, tí Àlí Okùnmádé tó fi jẹ́ balógun Ìwó àkọ́kọ́ ní ọdún 1838, nígbà tá a gbé ìlànà míì wá láti dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní. Bó ṣe nínú, bó ṣe nínú. Torí náà, kẹ́ lọ mọ̀ lámọ̀dájú pé ọgbà tí Aláàfin Ọ̀yọ́ ti gbéṣẹ̀, Basọ̀run Yusuf Ayọ̀ọ́lá Akínadé ìní ṣe àkóso Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ lọ́wọ́ lọ́wọ́ báyìí, títí tí Aláàfin míì yóò fi goróyè. Àwọn àti àwọn Ọ̀yọ́ Mèsì iná wọn ó sì jọ sọ ọ̀rọ̀ pọ̀ láti jẹ Aláàfin míì pẹ̀lú àwọn ìlànà tó bá yẹ ká tẹ̀lé. Ṣùgbọ́n àwọn kankan wá ń bẹ tí mo fẹ́ kó yé wa. Mo wá fẹ́ káwó ọ̀rọ̀ pọ̀. Báwo tiẹ̀ lásì máa jẹ Aláàfin Ọ̀yọ́, àbí ká tiẹ̀ gbé láti ibi tó yẹ ká ti gbé? Apẹ́ Aláàfin Ọ̀yọ́ ò sí nílé. Orí ìtẹ́ ibùsùn tí Aláàfin Ọ̀yọ́ máa ń sùn sí kò gbọdọ̀ gbófo. Ta ló lè sùn bẹ́ẹ̀? Ìbéèrè kan nu. Apẹ́ ọ̀rẹ́ Aláàfin Ọ̀yọ́, ta ni ó sùn lórí ìtẹ́ rẹ̀? Ọgbà tí Aláàfin Ọ̀yọ́ bá gbéṣẹ̀, ta ni wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ sọ fún? Tẹ́ ẹ bá wò ó, àwa tá a bá ń bá wa bọ̀ láti àárọ̀, ní àárọ̀ ní nǹkan bí ọwọ́ aago 11, àwọn ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́ wọ́n wá, wọ́n kí ìrun sí bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ lára. Lẹ́yìn ìgbà tí wọ́n kírun sí bàbá wa ikú bàbá yèyé lára tán, èyí tí ọ̀pọ̀lọpọ̀ yín rò ní wípé nígbà wọ́n kírun sí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, tẹ́ kírun sí bàbá wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọ̀yá o, kí bàbá lọ wọ káàlẹ̀ sùn. A gbé bàbá padà sínú ààfin. Kò tún pẹ́ lárí tẹ́ tún gbé bàbá jáde, àwọn oníṣàngó ẹni wọ́n tún tẹ́wọ́ gbà á. Nígbà ó yá, wọ́n tún ní yòókù tún di aago 9 alẹ́. Kí làwọn nǹkan tá à ń ṣe? Àti pé ìlànà Ṣé bó ṣe yẹ ká ṣe é hùn iná wọn ń ṣe é hùn, bó ló ṣe yẹ ká ṣe é. Sísin Aláàfin Ọ̀yọ́ ó yàtọ̀ sí bá a ṣe ń sin àwọn ọba kọ́ba. Àwọn ọba kan ń bẹ nílẹ̀ Yorùbá tó yàtọ̀ sí bá a ṣe máa ń sin wọ́n. Fún àpèjúwe tí mo ti sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ọgbà, tí Ọ̀ọ̀ni rìsà Ọ̀ọ̀ni bá wàjà, kọ́lọ̀ ń jẹ́mi bàbá wọ̀ Ọ̀jájá ogun, níta máa ń ṣe ni wípé ìlú kan bẹ ní ìpínlẹ̀ Èkìtì, a máa ń pè ní Ọ̀tún Èkìtì. Ìlú àgbà òṣèré ni Ọdúnládé Adékọ́lá ni Ọ̀tún Èkìtì. Ìní àwọn àgbà nílé Ifẹ̀ ọ̀ránṣẹ́ lọ lọ́dọ̀ ọba Ọ̀túnmọba Èkìtì tó Ọ̀ọ̀ni ti wàjà o, yóò wá wá sí Ilé Ifẹ̀, wọ́n dá dúró. Ẹ wòye ọjọ́ nígbà náà, ẹ wòye ọjọ́ tí wọ́n fi lọ, tí ó fi dé, tí ó fi wá wá sí Ilé Ifẹ̀. Tó bá ti wá dé, tó ti rí i pé lóòótọ́ ni Ọ̀ọ̀ni ti wàjà, ìyìn tó kù ni pé yóò ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́. Tó bá wá ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́, yóò tó wá ránṣẹ́ sí ọba Bìíní. Nígbà tí àwọn méjèèjì bá gbọ́, wọ́n wá ránṣẹ́ síra wọn, wọ́n mọ ohun tí wọ́n ó ṣe. Ààrẹ òpìtàn, wọ́n mọ ohun tí wọ́n ó ṣe. Ẹ̀ ń tẹ́tí jù, ẹ̀ ń tẹ́tí jù, gbogbo ẹ̀ náà kọ́ lẹ́yẹ̀kẹ́ ẹ̀ máa gbọ́. Lẹ́yìn ìgbà náà, wọ́n ẹ̀sẹ̀ wá kéde fún gbogbo aráyé yìí pé Ọ̀ọ̀ni ti wàjà o. Ká lè mọ̀ pé a ní àṣà. Ìgbà lọ́wọ́ tó wá kó àwọn nǹkan ètùtù àti ìlànà tí wọ́n ó ṣe ní Ilé Ifẹ̀ ló wá kú ló kù nílé Ifẹ̀. A ní àwọn àṣà púpọ̀. Ọ̀dà o, tí Ọ̀ọ̀ni, tí Aláàfin bá wá wàjà, ta ni yóò kéde páláàfin ti wàjà? Ìlànà wo là ń tẹ̀lé? Ẹ wàá farabalẹ̀ o. Ṣe rí igi tí wó lu gígan o, igi tí wó lu gígan. Ṣé ẹ gbàgbé pé ìtàn àrọ̀mọ́yè Ìbàdàn à ń sọ̀yún lọ́wọ́, ìtàn Àlí Balógun babalá Olúbàdàn tó ẹ̀sẹ̀ jẹ à ń sọ̀yún lọ́wọ́, ìtàn ńlá tí ayé ọ̀wá gbọ́ rí nípa jíjẹ Aláàfin Ọ̀yọ́ àti gbogbo tó rọ̀ mọ́ ìṣẹ̀mí Aláàfin Ọ̀yọ́, ìtẹ́lòmí ọ̀gbọ́ rí, ẹ gbọ́ rí, ìmọ̀fẹ́ ká mọ̀. Kí nìdí tí ọba Lámídì Àtàndá tí èéfín dé adé jáde láàfin Ọ̀yọ́? Àwọn kan fẹ́ máa sọ, ẹ lọ wo bàbá àti ẹ̀gbọ́n àtọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jẹ́ sẹ́wọ́n máa ń dé adé jáde, fìlà wọn máa ń dé jáde. Kí nìdí? Kí nìdí tí Aláàfin Ọ̀yọ́ bá gbéṣẹ̀, ibì kan bẹ tó ṣe pé Basọ̀run nìkan ló lè wọ̀ ọ́, Basọ̀run Ọ̀yọ́ nìkan ló lè wọ̀ ọ́, tẹ́lòmí ò gbọ́dọ̀ wọ̀ ọ́. Ibi tá a máa ń sin àwọn ọba Aláàfin Ọ̀yọ́ sí, kí lorúkọ tá à ń pè bẹ̀ gan? Ìtàn ìwádìí ìjìnlẹ̀ ó yàtọ̀ sí àlọ́, ó yàtọ̀ sí àlọ́. Ọ̀dà o, Aláàfin Ọ̀yọ́ mélòó ìlà ti sin sí Ọ̀yọ́ Àtìbà tòní látòrí Àtìbà? Ẹ gbọ́, ṣé ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn sóbìnrin ni? Àwọn kan ní ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn obìnrin ni. Tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé fi gbéṣẹ̀, wọn ò sọ pé obìnrin ni rí. Ẹ́mbáàsì lòun rí ẹ̀rí rẹ̀ kó mú wá. Obìnrin ọ̀já Aláàfin Ọ̀yọ́ rí. Obìnrin ti jẹ Àwùjalẹ̀ Ìjẹ̀bú rí, obìnrin ti jẹ Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ rí, ṣùgbọ́n Ọ̀yọ́, obìnrin ọ̀já Aláàfin Ọ̀yọ́ rí. Ọ̀rọ̀ ǹpọ̀tọ̀ níyùn ọkùnrin ni, ọkùnrin ni lọ̀rọ̀ ǹpọ̀tọ̀ níyùn, kìí ṣe obìnrin. Ọ̀rọ̀ ǹpọ̀tọ̀ níyùn kìí ṣe obìnrin, ọkùnrin ni. Ọ̀yá, ẹjẹ́ ìfojú òpólẹ̀ ẹ̀jẹ̀ ọ̀yá òkèrè tá fi pè mí, tá fi dá sétò, ẹjẹ́ á pè sórí WhatsApp, ẹjẹ́ á pè sórí WhatsApp, ẹjẹ́ á pè sórí +234 +234 8023687432 ìní ẹjẹ́ á pè sí, ẹjẹ́ á pè sí, ẹjẹ́ á pè sórí WhatsApp lẹ́ẹ̀kan sí +234 8023687432.
Tí Adéyẹmí Láìwọlá bá pa ìyàpàdé ni àwọn máa fẹ̀yọ̀wọ́.
Aláṣẹ ìbọn gangan ló ṣà. Ọ̀ọ́dì ọmọ kú, ọmọ àrùn, ọmọ òkú, ọmọ àdánù. Ikú tí kò ọmọ tí bàbá dúpẹ́. Àrùn tí sọmọ tí a ò gbọ́dọ̀ pín ní. Ọmọ tí kò gbọ́dọ̀ pa. Àrùn dárùn ò gbọ́dọ̀ ṣe. Òkú tó kò gbọ́dọ̀ ṣe bàbá yín. Ọmọ àkóbá lé ọmọ àdábá òde. Àdábá lé ọmọ àkóbá òde. Àtàndá ojú pọ́n kókó má fọ́. Kò rẹ́ni bájà ọmọ ògiri kọ̀rọ̀kọ̀rọ̀. Àgbàrá òjò tí bànìjà tí kò ní bá bẹ̀rẹ̀ ọwọ́ ẹni. Àtàndá Aláàfin Ọ̀yọ́, ọmọ ọmọ Abíọ́dún tó bímọ mẹ́ta mẹ́ta ọ̀hún sí ìjọba. Àtìkọ́ ọba lálìkòdú ọba. Adéyẹmí ọba Àtàndá ló bí ìkẹta bàbá tó bí láìwọlá Àtàndá tó jọba tí gbogbo Ọ̀yọ́ ń dùn yùngbà. Àbá rí wípé Aláàfin òní bí wọn ká máa wá ọjọ́ ọlọ́lá kiri ọba Ọ̀yọ́ òbí yàn ká lọ rẹ̀ sá.
Ẹ wọ́n béèrè pé ìgbà wo ni ikú bàbá yèyé ìní ọ̀wọ́ kalẹ̀. Ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, ẹ sá ẹ máa fọkàn tẹ̀lé wa, ẹ sì máa wo gbogbo orí ìtàkùn. Ẹ ò kẹrọ tá a fi pè tá a fi dá sí ètò lẹ́ẹ̀kan sí náà ní 08023687432. Iná ni a ti fi sí ojú agbe wa ẹ̀yin náà láfi dá sí ètò, láfi dá sí ètò ẹ̀yin láti fi sí ojú agbágbé wa àti fi òkè ẹ̀rọ síbẹ̀ wà tá a bá fẹ́ dá sí ètò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tá a bá fẹ́ béèrè àti tá a bá fẹ́ mọ̀ nípa bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Ó yẹ kí ká kí wọn lálẹ́ dé Ọ̀yọ́. A kì í rọ́bà fí lálẹ́ dé Ọ̀yọ́. Ó yá ẹja lọ rè kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ̀tọ̀ lẹ́yìn. Bálù kóbì sóògùn. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n fọ́ dá tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà? Kó lè bá a dá pọn ni? Kọ́ba aládé ó lè ríhun jẹ ni. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà. Babaláwo ló dín bá pé kí wọ́n bá kù ṣe rìnrìn rìn. Wọ́n bá débi típìlẹ̀ gbéyọ̀ wọ́n níjọ́sí.
Ẹ kú alẹ́ o. Ẹnìkan ti wà ní ojú òpó, ẹ jẹ́ n gbé pè. Ó ti rè, ó ti rè, ó ti rè, ó ti rè. Òkè lọ tá a fi dá sí ètò báyìí sọ náà ní 08023687432. Ikú bàbá yèyé Àtàndá lọ.
Àyè wọn ibi ilẹ̀ gbéyọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kógun ó tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́ ni ló tú Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní nílànà fàgọ́ ọ̀já níjọ́sí ọba lójú tẹ̀láyé àtibọ̀ ọba ọ̀bọ̀kà àkàndó Adéwìnbí òsákẹ́kẹ́ Adéwìnbí òkọ́dúré ìwàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ àkàndé ọba jíbẹ̀ ìbò ṣèlérí ọba táàrí tá.
A sì lè pè sórí local call direct, a lè pè sórí local call náà, a lè pè sórí 08023687432. A lè pè direct sórí local call, a lè pè direct, àmọ́ a ti sí ọba sì pórí WhatsApp náà ni a lè pè. Méjèèjì náà ni a ti ṣí sílẹ̀ fún wa, méjèèjì náà la ti ṣí sílẹ̀ fún wa.
Gbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kí yín lálẹ́ bí Ọ̀yọ́ òkú Àlàkẹ́ ọmọ kòkó ràlú wọn bá mẹ́rin sí wọn ògbóhùn erin ni Àjísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú ọmọ akatajà rodò. Òkú Àlàkẹ́ kẹsọ sílẹ̀ ń wọ̀ wá ẹni mọ́ Àjísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu àgbààgbà kọ́bí máyẹn nísàlẹ̀ o. Ẹlẹ́sẹ̀ lẹ́yìn ọmọ hàmú kóró hàmú kẹrẹ̀ òjòwú ní kò lè wú yín mọ́ ìrìn bàbá ẹ̀yìn ní ìjòwú ọkọ òkú ọmọ akatajà rodò. Abọ́bakú ń bẹ lálẹ́ Ọ̀yọ́ oníkọ́ abọ́bakú dùn lóye ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo ọmọ bàtà bàtà nígun àjìfà ládùúgbò ọmọ olókùn ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan bí ẹni rebi ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọ̀la. Mo dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí àwọn àgbàkan àgbàkan.
Ẹnìkan ti wà ní ojú òpó, ẹ jẹ́ á gbé ìpè. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o,
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
ààrẹ wa. Orúkọ mi ni Ọ̀túnba Ajíbọ́lá Sùrájù Ààrẹ.
Ààrẹ èwo ń bẹ nínú àwọn ààrẹ tá a ní nílẹ̀ Yorùbá?
Ààrẹ Látòósà.
Ààrẹ Látòósà.
Ààrẹ Àgàdàgùdù.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ajẹ́rùnà, Ààrẹ Ọ̀nà Kakanfò Látòósà.
Bí ọ̀bọ̀ ọjà ayan lọ bí ẹdẹ àbùsátà bí ìwó kó tó dé ẹni tí ọjà àgbàgbé ẹni tí ọ̀làjà sùn lọ pásídìí ọ̀gẹ̀dẹ̀ pásídìí òrombó lóògùn ọ̀fẹ́ o tó báwa dá sétò.
Ẹ ṣé, mo kí yín gan ni. A kú aráfẹ́ra kú bàbá wa kábíyèsí Aláàfin kú bàbá yèyé gbákejì èkejì òrìṣà. Ìlú Yorùbá ò ní dàrú lẹ́yìn ikú bàbá wa o.
Àṣẹ o.
Ìran Yorùbá àní dẹrú Haúsá, àní dẹrú Fúlàní.
Àṣẹ o.
Agbára lọ́wọ́ Ọlọ́run ọba.
Àṣẹ o.
Olúwa gbà wá lọ́wọ́ ọkọ̀ amúnisìn àwọn Fúlàní.
Àṣẹ o.
Àwọn aṣáwájú wa tó sì kù, àfi àsìkò afẹ́ràn wọn kí wọ́n ṣe ra wọn lọ́kàn, kẹ́nu wa kò.
Bẹ́ẹ̀ni.
Kẹ́nu wa kò, ká má jàrá wa níyàn. Kí ìran Yorùbá ká má dẹrú Fúlàní. Ká fi tán lẹ́gidi lẹ̀ dá àwọn ọmọ wa. Àdẹ̀kẹ́yìn náà, ẹ̀kú iṣẹ́ takuntakun lórí ètò àgbàṣà Yorùbá lárugẹ, kò ní rẹ̀yìn láéláé o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Iwájú iwájú lẹ́ẹ̀ máa lọ.
Àwọn ètò ń bẹ tá a ṣe fún bàbá wa. A fẹ́ káwọn èèyàn mọ ìlànà bó o ní Ọ̀yọ́ gbogbo tọrọ mọ́ tá à ń pè ní Aláàfin Ọ̀yọ́ gangan, káwọn èèyàn mọ̀, torí ọlá ìbá ṣe ń sọ kò lè yé àwọn èèyàn, bá fẹ́ kó yé wọn. So ojúṣe gbogbo wa náà sì ni gbogbo tọrọ mọ́ ìlànà yìí pátápátá. Ọ̀rọ̀ kún bẹ̀ gan, ó kún ibẹ̀ ju ìtàn, ó ju odidi ìtàn míì lọ. Níta tá a bá sọ pé ṣé Aláàfin ni, kí lọ́rọ̀ mọ́ Aláàfin, bó o ní jíjẹ, bó o ní mímu, bó o ní sísùn, bó o ní dídádé, bó o wọ́n ṣe ń jẹ nígbà ó bá gbèsè gan, bó o ní nǹkan ń bẹ lọ́yọ̀ọ́, nǹkan ń bẹ lọ́yọ̀ọ́.
Ọ̀gá kí sẹ́sẹ̀ rà kó nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni.
A máa gbé tuntun tuntun bá bàbá, ẹ ṣé o.
Ẹ ṣé pọ̀ tó, ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọláréwájú Abíọ́lá, mo pè láti London.
Tó, ikú bàbá yèyé Àtàndá ọba tó tó tó.
A ní ká bá yín dá sí ètò ní ààrẹ o.
Tó.
Nǹkan kan rú mi lójú nínú àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ. Alákọ̀ọ́kọ́, a máa ń gbádùn yín ná. Torí afọlóyin kò sí nǹkan tẹ́ máa ń sọ, gbogbo ẹ̀ ló máa ń make sense, ló máa mọ ọpọlọ dání. Ọlọ́run ní bọpọlọ yín jẹ́.
Àṣẹ o.
Nígbà tẹ́ ẹ sọ ẹ ní ọba Abíọ́dún Àtìbà, ó bí ọmọ mẹ́ta.
Aláàfin Àtìbà.
Adélù. Bẹ́ẹ̀ ni, òun ló bí Adélù.
Ọmọ mẹ́ta kọ́ ló bí, ọmọ rẹ̀ pọ̀ o.
Torí mo rí pé Adélù wà ń bẹ́ẹ̀.
Adélù ni àkọ́bí ọmọ rẹ̀.
Ọládìgbòlù. Ọládìgbòlù ńkọ́, òun náà ní Gbádégẹṣin. Then ó dẹ̀ tún bí Adéyẹmí.
Nígbà tí mo bá fẹ́ sọ ìtàn àti tọrọ mọ́ ìdílé àti ìran bàbá, àwọn ọmọ tí Àtìbá bí pọ̀. Wọ́n pọ̀ dáadáa, wọ́n pọ̀, kì í ṣe pé bóyá ọmọ mẹ́ta ló bí. Kínní ló Ajóbíewé ló kí Aláàfin Abíọ́dún pé Aláàfin Abíọ́dún ó bí ọmọ mẹ́ta, mẹ́ta ọ̀hún sì jọba. Ajóbi Aláàfin Abíọ́dún ló ń kì wípé Àtìbá ọba ni, kinní kan ọba ni.
Àdìbá ní Adéyẹmí ọba ní. Ó ti kó sọmọ mẹ́ta ló bí.
Bẹ́ẹ̀ ni, tí Ajóbíewé bá ń kí oríkì, èmi ò tí ì gbà yípo wọlé àfi tí n bá gbé wádìí ìjìnlẹ̀ tí n bá ṣe, torí Ajóbíewé máa ń ṣe àṣìṣe púpọ̀ nínú oríkì. Ẹ jẹ́ fún yín lápèjúwe, nígbà tó ń kí
Mo ń gbọ́ yín, bàbá wa.
Ó ń kí Ìbíkúnlé Ìbàdàn, ó ń kí Ògúnmọ́lá, ó ń kí oríkì Ìbàdàn. Ó wá ní àgbàlá Ògúnmọ́lá ó joko bàbá ẹlòmíì lọ, alágbàlá tó kò sáyé, alágbàlá jáyàjáyà, àgbàlá Ògúnmọ́lá kò tó nǹkan kan bí tí báyìí lágbàlá Ògúnmọ́lá, àgbàlá tó tóbi tó joko bàbá ẹlòmíì lọ ní àgbàlá Ìbíkúnlé. 4.5 acre, 4.5 acres of land ní àgbàlá Ìbíkúnlé. Éka àjọ ni, kì í ṣe tì sí o.
Ó yé mi, ààrẹ.
Éka àjọ ni o. Ìní so gbogbo àgbàlá lónìí náà, àwọn láyẹyẹ àwọn ọmọ Ìbíkúnlé nìkan ni wọ́n kọ́ níbẹ̀. Mo ti lọ, mo ti fi hàn wá rí.
So gbogbo Ìbàdàn lọ́gbà yìí pé àṣìṣe ni láti sọ yìí pé àgbàlá Ògúnmọ́lá ó ju oko bàbá ẹlòmíì lọ.
Bàbá ẹlòmíì lọ, ọ̀hún ti kò sọ mẹ́ta ló bí.
Torí kódà àwọn Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá níjọ́ kan, mo wà lórí ètò kan lórí rédíò, wọ́n wá pè mí sí ìgbà tí bàbá Olúbàdàn Ìbàdàn gbéṣẹ̀ tí wọ́n fẹ́ jẹ ọba míì, bí ajó bí ewé ṣe kì í iná lọmọbìnrin tó ń kéwì náà ṣe kì í jọ́ náà. Mo wá pè sákèésì ìpè ṣé ìtọ́ ọgbọ́n lẹ́nu ajó bí ewé nìwọ náà tún wí. Bí àṣìṣe bí ṣe máa wọnú èdè nu. Fàgbẹ́júwe, òwe tá a máa pa ni pé òwúrọ̀ lọ́jọ́, ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. Ṣé òwe nu? Sówe nu? Bẹ́ẹ̀ sì ni tí Yorùbá ń wí ni pé òwúrọ̀ ọlọ́jọ́, ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. Ọdún ọlọ́jọ́ ni kábíyèsí Ọ̀ọ̀ni máa ń dádì rẹ̀ pé àárọ̀ ọjọ́ náà ẹmu ni, torí pé kábíyèsí ó gbé adé láti ààfin lọ sí Mògún. Ògún láká ayé ló sì ní Mògún, ẹmu sì ní tógún máa ń mu lomi Ògún. Wọ́n wá sọ di o àwọn tí ọ̀wá délé Ifẹ̀ ní tí ọmọ tí wọ́n ń ṣe, wọ́n bá yí òwe, wọ́n bá ń pa òwe
Àmọ́ pàkà.
Irú ẹ̀ náà ni oyè tó kára àwò ọ̀ ń bọ̀ wá kárẹ́ Ẹdẹ.
Ó ń bọ̀ Wá kárẹ́ Ẹdẹ.
Ìgbà wọn ọmọ pẹ̀lú kan bẹ tí ń jẹ́ Awó tó wà lẹ́gbẹ̀ẹ́ Ẹdẹ. Awó àti Àrà àtàwọn ìlú bẹ́ẹ̀, àwọn wọn ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ ní wàá fi tìmí sọwọ́, ní wàá fi lọ́ọ́ fi dúró sẹ́dẹ kọjá àlà láàrin Ìjẹ̀ṣà àti Yorùbá Ọ̀yọ́, káwọn Ìjẹ̀ṣà má bàa máa kógun wá. Ìlú Awó sì ń bẹ lóní olónìí. Oyè tó kára Awó ń bọ̀ wá kárẹ́ Ẹdẹ, kì í ṣoyè tó kára Ìwó ń bọ̀ wá kárẹ́ Ẹdẹ. Awó ló sún mẹ́dẹ, kì í ṣe Ìwó. Mo ti lọ síbẹ̀ náà, mo ti ṣàfihàn rẹ̀. Ẹ ṣé gan ni.
Ọpọlọ yóò ní bàjẹ́, ààrẹ. Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Ó dàárọ̀.
Ẹ ṣé pọ̀ o.
Ó dàárọ̀.
Àwa náà tí a bá fẹ́ pè pápápá, ẹ̀hún kẹrọ tá a pè sí náà ní 08023687432. Ikú bàbá yèyé Àtàndá, Aláàfin Ọ̀yọ́, ọba lọ. Ẹ rí oríṣiríṣi láti mọ lórí ìtàkùn ayélujára báyìí, oríṣiríṣi tẹ́lómi bá kàn ti rí nǹkan gbọ́ǹbì kan wím olóò ti gbé e. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá gbé, tá a bá sì ti ń rí iná ní àwọn nǹkan tó bá yẹ ká máa ṣe àtúnṣe rẹ̀. Ẹ máa tẹ̀lé wa lórí YouTube Ìtàn Yorùbá. Ẹ lọ sórí YouTube Ìtàn Yorùbá, ẹ lọ darapọ̀ mọ́ wa ńbẹ̀. Ẹ sì lọ sórí Facebook page Ìtàn Yorùbá, ẹ lọ darapọ̀ mọ́ wa ńbẹ̀. Ẹ máa rí àwọn òkodoro ọ̀rọ̀ àti àwọn àlàyé lóríṣiríṣi nípa tá a bá fẹ́ mọ̀ nípa Aláàfin Ọ̀yọ́. Ẹ lórí ọ̀rọ̀ tí abọ́bakú ní Ọ̀yọ́, lóòótọ́ la pa kí àrẹ̀mọ kó máa kú pẹ̀lú Aláàfin rẹ̀. Ìjà apá tí abọ́bakú rẹ̀ bí ṣé Aláàfin tó gbéṣẹ̀ tó ní abọ́bakú, ká ti gbà pé ńgbà tí bàbá wọ́n bá fi wọ káàlẹ̀ sùn, ẹnìkan ó tẹ̀lé wọn. Ṣó lóòótọ́ ni àbírọ́? Ẹ máa fọkàn bá mi lọ, ẹ máa fọkàn bá mi lọ, ẹ máa fọkàn bá mi lọ. Ṣé ẹ gbàgbé pé gbà tí bàbá wọ Ọ̀nìrìṣà náà gbéṣẹ̀, wọ́n sọ fún wa ńgbà náà yìí pé abọ́bakú bàbá wọ Ọ̀nìrìṣà mọ̀ ti na pápá bora o, ọmọ awó ti lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àbọ̀bakú bàbá wọ Ọ̀nìrìṣà tẹ́ ń wí, ó sì ọ̀pá ń bẹ ní Ilé Ifẹ̀. Ìní wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a bá ń gbọ́, a máa jẹ́ kó yé wa, a sì máa fi ọkàn, ẹ máa fọkàn tẹ̀lé ìtàn Yorùbá. Bẹ́ẹ̀ sì mọ̀ pé tiwa ní ìwádìí ìjìnlẹ̀ àtojúlówó ìtàn. Ẹnìkan ti wà ní ojú òpó, ẹnìkan ti wà ní ojú òpó, ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́, ààrẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kálẹ́ o.
Ẹ kú alẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ yín o, gbogbo àgbáyé ń gbọ́ yín.
Ẹ kálẹ́, kú ètò, ààrẹ.
Ètò nìyẹn o. Àwa ń gbọ́ yín o, à ń gbọ́ yín. Mo rò pójú òpó wọn ọ̀tọ̀ ní ọ̀dọ̀ wọn lọ́hùn, ó sì tọ́ níbí kétékété làwa ń gbọ́ yín bí. Ẹ bá lè rí wa pè padà, à ń gbọ́ yín kétékété ní níbí. Ẹ bá lè rí wa pè padà. Bóyá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ètò náà ni pé ìdárò ikú bàbá yèyé Àtàndá Aláàfin Ọ̀yọ́, ó bá wa lẹ́jà fún, torí pé kò sẹ́ni tó gbàgbọ́ wípé bàbá wo tètè lọ darapọ̀ máwọn bàbá wa báwọn. Ìtọ́dájú ni wípé Ní ìgbà tí bàbá wa Àtàndá wọ́n wà ní ọmọ ọdún 31, 31 years, ìní wọ́n jẹ Aláàfin Ọ̀yọ́, ìní wọ́n jẹ Aláàfin Ọ̀yọ́. Wọ́n sì wà ní orí àpèrè fún odidi ọdún 52, 52 years ni wọ́n lò ní orí àpèrè. Sẹ́ni pé wọ́n pẹ́ lórí àpèrè. Wọ́n sì gbéṣẹ̀ ní ẹni ọdún 83, 83 years ni wọ́n gbéṣẹ̀. Nínú 83 years tí wọ́n lò láyé, èyí tí wọ́n fi jẹ Aláàfin Ọ̀yọ́ iná lọ́pọ̀ jù ń bẹ̀. Èyí tí wọ́n fi jẹ Aláàfin Ọ̀yọ́. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o, ààrẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ọmọ Ayọ̀ Ládìgbòlù ló ń sọ̀rọ̀.
Ládìgbòlù, kábíyèsí o.
Ọmọ Ayọ̀ Ládìgbòlù ló ń sọ̀rọ̀ láti Sweden.
Tó ẹ bá wa dá sétò, kábíyèsí o.
Ẹ kábíyèsí, ẹ ṣeun sàkárọ̀lé.
Ẹ ṣe pọ̀, à ń gbọ́ yín o. Ẹ ìpè fẹ́ máa já ẹni tá a sì ní pé ẹ jẹ́ ń ti ojú òpó ti local call kọ́ mọ́ bàa máa dà.
Hello?
Mò ń gbọ́ yín báyìí, ẹ̀yìn mo ti ti ojú òpó.
Ẹ mú ní akówó ara fẹ́ akó àṣẹ̀yìndé sí bàbá wa.
Tó bàbá lọ o, Àtàndá ọ̀rọ̀ ọba tó lọ.
Àkàndá àtàn, Àkàndá òòṣà.
Èyí tí ó jẹ́ nǹkan ìbànújẹ́ ńlá ni wípé kìí ṣe nílẹ̀ Yorùbá nìkan, ní gbogbo tá à ń pè ní West Africa, kò sí ọba kankan tó mọ ìtàn tó Aláàfin Ọ̀yọ́.
Bàbá ti lọ. Nǹkan tí mo fẹ́ sọ tí mo fi pè wọlé nìyẹn. Ìtàn yẹn gangan. Tá bá ní ká sọ ọba tó jẹ́ tó sì ń ṣe ọba ìṣẹ̀ṣe bó ṣe yẹ, bàbá Aláàfin nìkan ni. Bàbá Aláàfin nìkan ní í jó ìlú ọba. Bàbá Aláàfin ejó yàwúsè.
Bẹ́ẹ̀ ni, ẹ wo kàkàkí tẹ máa ń gbé tẹ̀lé bàbá, kàkàkí ìbílẹ̀ ẹjọ́ bí ṣe máa ń gùn nù, kàkàkí wa tiwantiwa.
Bàbá ò change, bàbá ò change, wọn ò change ẹ̀ rárá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ìtàn, bẹ́ẹ̀ ni bàbá orí bàbá ń hó ya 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 fún ìtàn.
Sẹ́ẹ̀mọ́ tó wá jọ mí lójú pẹ̀lú bàbá, ẹ lè gbọ́ àlọ́ ìtàn tí bàbá wa sọ tí àwọn professor of history tí wọ́n wà mọ́ rẹ́ ni pé ẹ wo nǹkan tí bàbá sọ, ẹ lè gbọ́ lẹ́nu bàbá. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tá a bá ń sọ̀tàn, ìgbà kan bẹ tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, ó ṣe láàrin èmi àti Ibà Gani Adams, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá Àwọn kan wá lọ bá ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ pé ẹgbọ́n bàbá bàbá wọn ní àtà lọ́sọ ìtọ́ máa ń sọ òdodo ọ̀rọ̀ ni ìtànú ìtànú torí wípé.
Mo rántí jọ́nà. So nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé mo believe pé ẹ̀yin gan ti download, ẹ ti gba ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ lọ́tọ̀dọ̀ bàbá.
Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé mo máa ń sọ yín pé bàbá wa Adéyẹmí, bàbá tiwọn Adéyẹmí kejì tó bí àwọn, ìyá tiwa ni ló bí bàbá wa Adéyẹmí kejì. Níjọ́ tí bàbá wọn ń jọba, wọ́n dáná lọ nílé wa. Àná la jẹ́ ilé tiwa ni wọ́n ti bí ìyá ìyá bàbá, ìyá tó bí bàbá wa Àtàndá tó gbéṣẹ̀.
Tó ní bàbá Adéyẹmí.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́.
Tí ò rújú, ẹ̀gbọ́n mi ń bẹ lọ́yọ̀ọ́, ẹ̀gbọ́n mi tẹ̀mí tẹ̀lé Ọ̀yọ́ lọ́kọ́lé sí, Abíọ́dún Ismail. Ọ̀yọ́ lọ́kọ́lé sí. Kìí ṣe yí pé yọ ẹsẹ̀ dáàfin Ọ̀yọ́ tí bàbá ẹ̀sọ́ máa sọ pé ta nu. Ẹ̀gbọ́n tèmi òun ni adájọ́ àgbà Justice Moshood Abbas, òun ni àkọ́bí bàbá tèmi. Ó tún ṣe agbẹjọ́rò fún bàbá wa Aláàfin Ọ̀yọ́ rí kẹ́mọ̀ yìí pékè ilé ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tí mo sọ fún mi yẹn pé ṣe èmi ni màá ẹsẹ̀ wàá dọ̀yọ̀, tí n bá dọ̀yọ̀ ọmọ bọ̀ wálé ni, tí n bá dọ̀yọ̀ orí ìtàn bàbá ikú bàbá yèyé ní ìjókòó sí, kábàá lè mọ bí ó ṣe rí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Kábàá lè mọ bó ṣe rí.
So ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi kejì. Point mi kejì. Hello?
À ń gbọ́ yín o, gbogbo àgbáyé ń gbọ́ yín.
Ẹ point mi ọ̀rọ̀ pé kí ni àǹfààní ìrun tí wọ́n pè sí bàbá lára tó yẹ pé kò ń ṣàwọn aláàfáà ló sin wọ́n?
Ẹ ṣe.
Kí ló jẹ́ tí wọn ò ṣe gbogbo ẹ̀ ní traditional way délẹ̀? Kí làwọn aláàfáà kí wọ́n ń ṣe yùntùyùntùn yùntùyùntùn lórí wọn sí? Aláàfin yàtọ̀ sí gbogbo ọba yòókù.
Ẹ ṣe. Ṣé ká sọ̀rọ̀ níbẹ̀ o?
Torí ńgbà tí wọ́n kírun tí wọ́n lérí tẹ̀.
Wọ́n débẹ̀, wọ́n ní wọ́n kọ́kọ́ débẹ̀ sí. Kí láǹfààní ìrun tí wọ́n pè tí wọ́n tẹ̀lé pàwọn ni wọ́n ṣe burial?
Ẹ ṣe pọ̀.
Yes sir.
Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ nígbà tí.
Màá máa gbọ́ answer yín lórí program, mo fẹ́ padà sí inú pé.
Ok, ẹ ṣé gan ni o, ìyá wa ọmọ Aláàfin Ládìgbòlú. Gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀, mùsùlùmí tààràtààrà ẹni Aláàfin Ọ̀yọ́. Bàbá tí wọ́n gan, kódà bàbá wọn wà níyì Ọlọ́run, àáfàá ní tààràtààrà. Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá wọn jọba fẹ́ sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ kan táwọn èèyàn mọ̀, wọ́n mọ̀ ń pa rẹ̀. Nígbà tí àwọn ọba bá kú, tó bá ṣe pé ọba tó bá jẹ́ Christian ni, wọ́n á máa fún àwọn bí àwọn wòlíì àbíjọ tí wọ́n ń lọ kí wọ́n ṣe àdúrà sí nílànà kó tó di wípé àwọn oníbílẹ̀ náà ó ṣe é. Kìí ṣe pé bàbá wa eléyìí nìkan wọ́n ṣe fún látàyé Aláàfin Àtìbà. Bàbá ńlá àwọn Aláàfin Àtìbà mùsùlùmí ni. Aláàfin Àtìbà ló sì mú ẹ̀sìn Islam wọ Ọ̀yọ́ òtí òní, àgọ́ ọ̀já tó di Ọ̀yọ́, òun ló mú Islam wọbẹ̀ tí ò rújú. Mùsùlùmí ni. So kò wá sí ní tó burú bẹ́ẹ̀ ṣe ṣéun, ṣùgbọ́n torí pé ayé ti di wìtìwìtì, ó ti níbi tí wọ́n ti máa ń ṣe é. Nígbà pé gbogbo tá à ń ṣe lónìí à nílànà lọ́dọ̀ wa ń bì. Ṣé queen lè wọ́n ti lè fẹ́ ṣe ẹ̀yẹ ẹ̀kan ìfún queen kí wọ́n máa ṣe wìtìwìtì, kí wọ́n wá mú fóònù, kí wọ́n wá gbé fóònù, kí wọ́n máa ṣe báyìí? Níbo sẹ́ẹ̀tì ẹ̀ lè súnmọ́ bẹ́ẹ̀? Iná ẹ̀ ní wípé àti ìlàjú tóbi tó yẹ ká lajú dé, àìlajú débẹ̀ ń jẹ́ nǹkan ìtìjú fún wa. Àlétò, àní ìlànà. Ọ̀dà ẹ wo àwọn oníṣàngó náà, nígbà àwọn oníṣàngó pàpà tó gbé bàbá, ẹ rí báwọn ẹ̀rí ṣe rọ́ wọlé pẹ̀lú àyà léyìí tó yẹ pé kò tiẹ̀ yẹ kí a fi ojú rí bàbá mọ́, kò yẹ ká fojú rí. Ó jẹ́ nǹkan ìdójútì gbáà tí ò sì bá àṣà wa mu, torí pé èèwọ̀ ni àìrí òkú ọba, àìrókù ọba. Nígbà ọba ọ̀tọ̀lé àwọn ìlú tí baálẹ̀ tá a sọ baálẹ̀ dọba, ọ̀tọ̀ làwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé bí àwọn Aláàfin, Ọ̀nìrìṣà, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Aláké, Olówu, Ọ̀ràngún, Onípópó, Oníkẹ́tù àti àwọn ọba ńlá, ọba Ọ̀wọ̀, ọba Àkúrẹ́ àti àwọn ọba pẹ̀lúpẹ̀lú ní Èkìtì, láwọn ọba tó jọba ìṣẹ̀ǹbáyé, láwọn tó níyà adé. Ṣùgbọ́n gbogbo ẹ̀ wọ́n ti dàrú, wọ́n ti dàrú. Ìdí sì ti ń bàjẹ́ bọ̀ tipẹ́. Kìí sì ṣe pé lọ́yọ̀ọ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ní rádaràdá ti wọ̀. Àmọ́ kò sí tó burú tá a bá yọ àwọn àṣà kan kúò, pàṣẹ eléyìí ọ̀dà, àṣẹ eléyìí ọ̀dà, ẹja mú àṣà ọ̀làjú wọ̀, kò sí tó burú ń bẹ̀ o. Tá a bá gbé lànà wọ̀ tó pé kò sí tó burú, ẹja gbé pè. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Adélani Adédìran ló ń pè láti London.
Tó ẹ bá wa dá sí ètò.
Ẹ ṣé, àmọ́ gbọ́ ètò yín, ẹ ṣé gan-an. Ẹ ń ta wá lẹ́nu gún, ẹ ń kọ́ wa ní táàmù, ẹ ṣé gan-an. Ètò gàsì ní tí mo fẹ́ béèrè tó ṣe pàtàkì ni wípé ìgbà tí mò ń gbọ́ àwọn ìtàn yín lọ sí ìgbà tí bàbá wa Aláàfin ti wàjà ní ti ṣé àkọ́bí wọn ni ó wà bọ́ sórí àléfà bàbá rẹ̀ ní àbí báwo?
Ó ti parẹ́, a lo àṣà yẹn mọ́. A lò mọ́, àmọ́ bó ṣe bẹ̀rẹ̀ nípìnlẹ̀ nu, nígbà òde àárín kan, àrẹ̀mọ gbọ́dọ̀ tó bá ọba kú, a tún change ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bóyá nígbà bá fẹ́ bẹ̀rẹ̀ àwọn àlàyé ṣe rí akọ́lọ́run ó ṣàánú náà la fi ń pe àwọn èèyàn. Apá ti parí stúdíò wa ni a ti pín àsìkò, bóyá tá a mọ̀ ṣe láàárọ̀, ìta mọ̀ ṣe rọ̀lẹ́, tá a mọ̀ ṣe ní òru, torí à ń sọ ìtàn àròmọye ilẹ̀ Ìbàdàn lọ́wọ́ kí ọ̀rọ̀ ti Olúbàdàn, ìtàn baba ńlá Olúbàdàn kò náà tó wọlé, tí baba wa Aláàfin Ọ̀yọ́ ìlọwọlé àti ìsọ ti Ṣọ̀ún, baba wa Ṣọ̀ún gbéṣẹ́ o, àti ìmẹ́nubà tiwọn o.
Tàbí.
Oníkòyí ti Ìkòyí ti ìpínlẹ̀ Ọ̀ṣun gbéṣẹ́ o, ìtàn sì pọ̀ lọ́dọ̀ Oníkòyí.
Bàbá tèmi nìyẹn.
So ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, àti ìmẹ́nu débẹ̀ náà o, ní pé láfi mọ́ sọ pé àrèmọdẹ̀ máa sọ kìí ṣe pé ìjọba kan ìní ń gbowó lẹ̀, àwa náà ní ká dìde sí i. Iṣẹ́ pọ̀ lórí àwọn nǹkan tá à ń ṣe yìí, torí pé ìwádìí ìjìnlẹ̀ ó yàtọ̀ sí àlọ́. Ṣùgbọ́n ẹni tó kù ní ìsìn ni pé àwọn afọbajẹ, wọ́n ti mọ ìdílé tí ń jẹ Aláàfin. Àwọn afọbajẹ, àwọn ni wọ́n, àwọn Ọ̀yọ́mèsì, àwọn ni wọ́n mọ nínú àwọn ìdílé tó bá kàn. Wọ́n mọ iye èèyàn tí wọ́n bá fowókọ wọn ránṣẹ́, àwọn wọ́n mọ bí wọ́n ó ṣe yọ ẹnìkan. Ṣùgbọ́n lásìkò yìí, mo fi ń dá wa lójú o, mo fi ń dá wa lójú o, ayé ti yí padà. Ẹni tí ó bá jà láàfin, bí ṣe ń náwó ìní ọmọ nẹ́sẹ̀ ní ọmọ tosẹ̀, yọ ọmọ olóṣèlú, yọ ọmọ gómìnà, yọ ọmọ gbákejì ààrẹ, yọ ọmọ kìnní kan, yọ ọmọ kìnní kan, èyí ló lè jọba lásìkò yìí.
Ṣé ìyẹn wá lè jẹ́ ká rí ọba gidi báyìí?
Ìyẹn ó sọ pé ká mọ̀ rọ̀bà gidi. Ìgbà ṣe rí báyé bá ṣe ń yí, ká mọ̀ báyé rí. Ṣé nígbà wọn ò fi bàbá wa Àwùjalẹ̀ Ìjẹ̀bú jọba, àti bàbá wa Aláàfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti bàbá wa Ọ̀jájá, ẹ lọ wo báyé sì dì. Ìyún ńkọ́? Àdúrà wa ni pé ẹni tí wọ́n bá mú kó jẹ́ ẹni tó ṣe pé gbogbo ìlú ọ̀tẹ̀wọ́gbà, tí ó sì ṣe iṣẹ́ ribiribi fúnlẹ̀ Yorùbá, tílẹ̀ Yorùbá ó fi bọ́ lóko ẹrú. Torí kàn sọ pé bẹ́ẹ̀ lórí nǹkan sọ, ọba ń dúró de pé fáwọn ò fi mọ́ bá àwọn tanra rẹ̀. Ifá ti ń gba dọ́là, Ifá ń gba dọ́là mọ́tara rẹ̀.
Torí bàbá tó lọ lónìí yìí, bàbá, ikú bàbá dùn mí gan, torí bàbá, àṣà Yorùbá ń bẹ lára bàbá, ìwà Yorùbá ń bẹ lára bàbá, ìṣe Yorùbá ń bẹ lára bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bọ́ mọ́ wa lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bọ́.
Ẹ ṣé gan.
Ẹ ṣé pọ̀.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá ń wí Àtàndá ìtàn, ọmọ ṣe o, láyé tó àwọn ọba ọmọọ̀tàn mọ́yìn, ọba wo lọ́mọ ìtàn bí Aláàfin Ọ̀yọ́? Ẹ bó tiẹ̀ ní òṣèlú mọ̀tàn. Ẹ wo ọdún tó ti jọba, ẹ wo kó ṣe pé láàrin ọdún 5 àkọ́kọ́ tó fi jọba gan, ìtàn ní kọ́kọ́ ń wá káàkiri. Bó ní òṣèlú mọ̀tàn, yóò pe àwọn pòfẹ́sọ̀, yóò pe gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n, yóò ra oríṣiríṣi ìwé, yóò jókòó tì, yóò pe àwọn àgbààgbà, yóò jókòó tì. Nǹkan ṣe kankan wà á bọ́ ọ̀tà káwa máa wá pa àlọ́, ká máa pa àlọ́ ìtàn, ìwé aláwùyé. Ẹlòmíín kàwé aláwùyé, ó lóun sọ ìtàn, ìwé ọ̀rọ̀ tí ò lẹ́rìí, tí ò fẹsẹ̀ rinlẹ̀. Òǹkẹ̀rọ tẹ́ fi pè wá, Akíntúndé Balógun, bó ṣe ń pè mí mọ̀ ń jẹ́, etí mi ò di. Bó ṣe ń pè mí mọ̀ ń jẹ́, etí mi ò di, etí mi ò di. Ọmọ Balógun, bó ṣe ń pè mí mọ̀ ń jẹ́. Èrò lọ́pọ̀ lójú òpó, èrò lọ́pọ̀ lójú òpó. Ní pé ó mà ṣe, ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́, ẹ kú ètò.
Orúkọ Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kú ọ̀rọ̀ ìlú o. Orúkọ tèmi ni Akíntúndé Balógun Olówùsì ilẹ̀ Ìbàdàn.
Tó, kábíyèsí o.
Ààrẹ.
Tó.
Ẹ kú aráfẹ́ra kú o.
Ara ni o, ara
Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀, a kú aráfẹ́ra kú ti bàbá tó gbèsè léni o.
Ọba Yorùbá lọ, ọba Yorùbá lọ.
Ọba Yorùbá lọ, Láìwọlá lọ, ọmọ Òbírónkẹ́ lọ, Àtọ̀dá ìtàn, ọba tó Ọlọ́run bá dẹlẹ̀ fún wọn o.
Àṣẹ o.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lásìkò tán lọ yìí o.
Àṣẹ o.
Ẹni tí ó bá bọ́ síbẹ̀ tí ó gbé wa dépò lè rí, Ọlọ́run ọba á bá wa taari ẹ̀ sí wọn, ọba tí ó tún gbogbo ilẹ̀ Yorùbá ṣe o, àsìkò tiwọn náà wá rọ̀ wá lọ́rùn o.
Àṣẹ o.
Ààrẹ, ẹ kú iṣẹ́ takuntakun o, kò ní rẹ̀ yín o, lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni o.
Àjíǹde ara yín á máa jẹ́ o, lágbára Ọlọ́run.
Ẹ ṣé pọ̀. Tó, Àtàndá lọ o, Àtàndá lọ. Ikú bàbá yèyé Aláàfin. Ẹ kú alẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Àṣìṣe ló pé láti Dubai.
Ẹ̀yin ará Dubai, tó ẹ bá wa dá sétò.
Ẹ̀rọ àkíní kan ló rú mi lójú pẹ̀lú ẹ̀sọ́ lẹ́kọ̀ọ́ ẹ ní pé obìnrin ti jẹ Àwùjalẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Ọdúnbìnrin ti jẹ Ní Ọ̀ọ̀ni rí.
Ọ̀ọ̀ni rí. Bẹ́ẹ̀ ni, Lúwo Gbàgídà, bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ tó jẹ obìnrin tó jẹ Àwùjalẹ̀ rí yẹn?
Ẹ màá sọ Ó dà pé kódà bí gẹ́gẹ́ bí ìwádìí, mẹ́rin, obìnrin mẹ́rin wọn ló ti ja Àwùjalẹ̀ rí, obìnrin mẹ́rin. Ẹ rí i pé gbà mo ti ń sọ̀tàn ẹ̀ pé mi tí ì sọ̀tàn Ìjẹ̀bú.
Ẹ sọ rí ẹ̀mẹ́nuba ẹ̀mẹ́nuba.
Ìtàn pọ̀ lẹ́ẹ̀jẹ̀bú. Mò ń wò Ìjẹ̀bú bẹ́ẹ̀ ni pé Ìjẹ̀bú ò ní tán, ìtàn sì pọ̀ lẹ́ẹ̀jẹ̀bú. Tẹ́ bá rántí bí ọdún bíi 4 sẹ́yìn, ẹ rí i pé mo lọ sílé Balógun Kúkù níjẹ̀bú.
Bẹ́ẹ̀ mo bá yẹn lọ́gbà yẹn. Láti gbà yẹn náà ẹ wà fún àwọn olùgbẹ̀mí.
Ṣeré lọ ẹ̀yin Ìjẹ̀bú, Ìjẹ̀bú láhùn ni ẹ dá sí ni pé ká gbé tán Ìjẹ̀bú jáde. Ẹ bá ti pè wá, á gbé tán Ìjẹ̀bú jáde. Ìjẹ̀bú ẹ láhùn ni àbí?
Ẹ jọ̀ọ́ bá gbé tẹ̀sí jáde o.
Ẹ̀yin náà lẹ́yìn Ìjẹ̀bú ń bọ̀.
Ìgbà yẹn lọ sí Ṣódẹkẹ́, ẹ̀sọ́ ti Ṣódẹkẹ́.
Abẹ́òkúta nu bẹ́ẹ̀ ni.
Ẹ̀sọ́ ti ẹ̀ bọ́ ẹ̀ padà sọ ti Ìjẹ̀bú yẹn.
Ẹ bá ti pè wá, á sọ̀tàn Ìjẹ̀bú, aláṣọ̀tàn Ìjẹ̀bú. Ẹ̀yin náà Ìjẹ̀bú náà ẹ dá sí ni. Ẹ rí i pé lílọ bíbọ̀ iṣẹ́ ńlá ni.
Ẹ ṣe ẹkúṣẹ́ pọ̀ lọ.
Ni mo fi dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Lukman Olújìmí. Nígbà mo wá sí ilé Ìjẹ̀bú ńgbà náà tí mo bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ìwádìí kan, tó gbọ́ pé mo wà níjẹ̀bú, kíákíá ló pè mí gbà wọn. Gbogbo owó tí mo ná ló sì dá padà tí mo fi wá sí Ìjẹ̀bú ńgbà náà. Ẹnìkan náà tá a rí níjẹ̀bú tó. Ẹ ṣé gan ni. Ẹ ṣé pọ̀. La máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò, mo máa ń sọ ìtàn Yorùbá yàtọ̀ sí ètò kan lásán. Ètò tí ń náyàn lówó, tí ń náyàn ní wàhálà gidi gan ni, tó ń náyàn lówó. Ẹ̀rí bàbá lọ, àgbálẹ̀ ìtura, á rè kú sí mọ́tò, àwọn ọmọ tá a kó lọ, ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ìwádìí, á tún débò míì gan, a tún gbọ́dọ̀ náwó sáwọn àgbàlagbà ká tó lè rí tàn gbà. Á wá àwọn ìwé ìtàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, á lọ káàkiri. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí pé tí bóyá àti ìdè Ìjẹ̀bú rí, mo ti lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ààfin, àwọn nǹkan kọ̀ọ̀kan náà nílẹ̀ Ìjẹ̀bú. Ẹ rántí ìgbà mo lọ sí Ṣùgbọ́n Erédò náà. Ṣùgbọ́n àwa náà, ẹ jẹ́ ká máa dá sí i. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá sọ, kì í ṣe ìtàn ò rí bí a ṣe rò wípé ó rí. Ìtàn ò rí bí a ṣe rò, ó náyàn lówó gidi gan, ó sì náyàn ní wàhálà. Tẹ bá sì wo ìta gbé ìtàn Yorùbá lé lórí, kì í ṣe tèmi fi ń méèkì owó ìpè ọ̀yá mo wá ń ṣe síìdì mò ń tà, àbí mo tẹ báwọn ẹ̀ tí mò ń fún nítàn lórí WhatsApp, mo máa ń fún wọn ní free ni. Àìmọye ìtẹ́lómi bá kàn sí lórí WhatsApp, mo lè fún nítàn bíi 50 audio, ọ̀fẹ́ la máa ń fún wọn, tójúṣe wa ni. So ẹ ṣé gan ni. Ẹ jẹ́ wọn á máa ta àtàrí lálẹ́ yìí o, ẹ jẹ́ wọn á máa ta àtàrí lálẹ́ torí pé ó dàbí pé òórùn aago 11 ti lù gérégé. Àwọn sì tún jí sáàrì lọ́dọ̀ wa ní Nàìjíríà láàrin wákàtí bíi 4 nísìn, a tún gbọ́dọ̀ dìde fún sáàrì. Tó gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká máa fi ojú léde gbogbo bí bá ṣe ń lọ nípa ètò, á jẹ́ kí a mọ̀, á jẹ́ ká máa mọ̀, á jẹ́ ká máa mọ̀. Bẹ́ẹ̀ sì ni ká sì tún máa fi èyí ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn èèyàn. Ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ, tí ọba bá wàjà, ṣọ́ra rẹ. Kì í ṣe fòfòfò ọba máa yà lọ́wọ́. Gbogbo ibi tẹ́ bá wọ̀ lọ́ fẹ́ wọ̀, gbogbo ibi tẹ́ bá sá sí lọ́ fẹ́ ṣọ́ra ẹ o. Ẹ mo rò pé ọmọ kún létí, ikún létí, dídì létí ikún di. Tó orúkọ tèmi ò fìgbà kan yí padà o. Ààrẹ Lájí Abbas ní orúkọ tèmi, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn.
Ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè mu. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn.
Lẹ́yìn náà bá sì fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò yìí, ètò ìtàn Yorùbá, ẹ lè kàn sí mi lórí WhatsApp mi lórí 08023687432. Ẹ̀yin náà lè darapọ̀ máwọn tó ń ṣe alátìlẹ́yìn. Ìtàn pọ̀ nílẹ̀ Yorùbá, èyí tá à ń sọnù tá a bá ti máa ṣe gbìyànjú bí Àtàndá ó ṣe gbé tàn lọ́nu wúm, ìtàn bá kú hìm. Ṣùgbọ́n mo fi lọ́kàn balẹ̀ o, mo fi lọ́kàn balẹ̀. Ẹ̀ ń sì wá sọ ìlànà bí a ṣe ń gba ìtàn àti bí ẹ ṣe ń gba. Ẹ má jẹ́ yẹn ó gbé mi lọ, ẹ má jẹ́ ó gbé mi lọ. Ọ̀yẹ́ tó pamọ́ lè yàn, mo gbé yàn mi, mo gbé yàn mi. Ṣùgbọ́n mo fi lọ́kàn balẹ̀ ní wípé nígbà tí bàbá wa Aláàfin ikú bàbá yèyé wọ Àjàyí, ẹ mọ̀ rí àwọn ìtàn kàbìtì tẹ́ mọ̀ gbọ́ láti ẹnu ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, lẹ́mọ̀ pé nǹkan ju nǹkan lọ, nǹkan ju nǹkan lọ.
Ẹni tí Ọlọ́run rán ó yàtọ̀ sẹ́ni tó ránra rẹ̀. Àtàndá àtàn, èmi gangan nìtàn. Àrí òpìtàn ilẹ̀ Ìbàdàn nìtàn. Àrí òpìtàn ilẹ̀ Ìbàdàn.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè mu. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá.